Káàbọ̀ síròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹjọ Abattoir. Ẹ tẹ́tí sáwọn kókó tí ń bẹ nínú ìròyìn. Bàbá Gbénró túbọ̀ fi ọ̀rọ̀ ìyè bọ́ Rambo arákùnrin wèrè nì. Ó fayé rẹ̀ wé ayé ọkùnrin wèrè ará Gádárà. Ayọ̀ sọ ní ọ̀run ńgbà ọ̀gbẹ́ni ọlọ́dẹ òdìdẹ nì tó fi ayé rẹ̀ sílẹ̀ fún Jésù. Ó wólẹ̀, ó kígbe orúkọ Jésù. Lójú ìbọn, Martins wádìí ẹni mú Frank lọ́ọ̀rẹ́ jẹ́rìí láàgọ́ ọlọ́pàá. Fọlárìn jẹ́rìí sí bọ́lọ́run ṣe gba ayé rẹ̀ lẹ́yìn ikú àbúrò rẹ̀. Kò jọ pé ó fẹ́ jẹ́ kí gbogbo ìjọ mọ̀ pé Jùwọ́n lèṣù lò, àmọ́ ṣá o, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ní ti tèmi, bá a bá fi dá tèmi, ẹ̀rí yìí ó yẹ fún àmì ẹ̀yẹ kan àbómìíràn. Martins tòun Cecilia jókòó lábẹ́ igi. Ẹ̀ẹ̀mẹ́ta báyìí lolóyè Dúróṣànyà kọ́ fún Martins nígbà Martins bẹ̀ẹ́ wò láàgọ́ ọlọ́pàá ti ìpínlẹ̀. Pamela, dákun rántí orin tó fẹ́ràn jùlọ láti máa kọ tó kọ pé "Ah, Jésù fẹ́ mi, mo mọ̀ bẹ́ẹ̀, Bíbélì mi ló sọ fún mi." Akin múdùúró gbàgbọ́ rẹ̀, ó fọwọ́ ìgbàgbọ́ fa Pamela dìde. A ò rí jù báyìí lọ lórí ìròyìn àbábọ̀ apá karùn-ún ìsọ̀rí kẹjọ Abattoir. Fẹ́kùnrẹ́rẹ́ ìròyìn, ẹ yára súré lọ sórí ẹ̀rọ YouTube lójú òpó Ajínrere Dámilọ́lá Mike Bámilóyè. Níbẹ̀ lẹ́ ó ti bá ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
There are hopes and dreams in the heart of every man. There is a desperate wanting for one thing or the other.